Tunde is more like wannabe artist than being a manager. Tunde doesn't even know one thing of being a manager. But you can see Gabby throwing different form of defense for Naira Marley here and there. Mohbad was telling her, it's all more than a week now. Yes, but I've gone to the hospital. I just want to get more better. I don't want to talk about anything. Don't talk about anything with me. Somehow, Mohbad knew that she was coming up with something like, so maybe we have a show or something. That's why I just want to get better now. Just leave everything out first. I know it's over a week, but I'm still trying to get more better. That is all Mohbad wants at that point. Yóò sì wá ti jáde. Yóò sì ti jáde. So you will see that from all angles, this boy was not just maltreated. He was stripped of decency. Ọjà kan nú àwọn ọ̀rẹ́ tó mú wa, ọjà yẹn sí òun bẹ́ẹ̀. Àwọn mẹ́wàá dúró lórí òun nìkan, ọ̀dà náà òun nìkan. It's more like kí ni a máa sọ pọ́ńtà àti ṣe ń bẹ̀. They want to take away every form of confidence in him. They want to strip him naked of confidence. You know, he said, ah, you know me now, I'm confident because I did not, I have free spirit. I can go anywhere, I can do anything. But gbogbo nǹkan táwọn náà rí nìyẹn lóòótọ́ ni pé àbọ̀bọ̀ yìí eléyìí ní àyà ìkíbá kan, gbogbo nǹkan tó fẹ́ sọ̀kalẹ̀ lọ́wọ́ ẹ̀ nìyẹn pé no, we want to bring you under some subjection. Is that the kind of record label any youth, anybody who knows, who has some kind of future aspiration, is that the kind of record label they will want to go? A record label that will protect the manager at the expense of the artist. A record label where you decide that enough is enough, I want a change of management, that marks the day or the beginning of the day you start being bullied. A record label where you cannot even have the free will. When somebody I'm paying, no, I no longer want to pay them. I want to look for somebody else. Or I just want to do it by myself. So imagine who wants to be in that kind of setting? Nobody. So at that point, Mohbad has left that record label mentally already. Whatever he was still doing there is just trying, okay, kí friendship yìí má bàjẹ́ tán. Let's see if we can still mend it somehow. That was the only thing he was doing there. Nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ ká jọ máa fara dà lọ díẹ̀díẹ̀. He was still open. He was open pé ah, imagine if Naira had called me the next day or even that night. Maybe I will let bygone be bygone. A máa gbàgbé ẹ̀. Okay, Baba, no vex. Okay, you know, ní kí n má bínú and things like that. And they will continue. And they change the manager and life will still be fine. Why was it so difficult? Ní pé mo fẹ́ change the manager tó di ọ̀rọ̀ lílù. What is in that manager changing? Ó wá sọ pé you don't have a vested interest in it. That the manager is not your blood relative. Come on, get off it. There's something deeper there. Manager yẹn ti mọ, manager yẹn lẹ fi ń sẹ́ẹ̀lì gbogbo àwọn láìsí yẹn pé àti lè ṣe ṣó ọkọ ẹ má wọrí, kò ní ṣó ọkọ tó fẹ́ ṣe ń sìn yìí, kò wà mentally okay. That Túndé lẹ fi ń sẹ́ẹ̀lì gbogbo narrative yẹn fáwọn tí ò kò ṣiṣẹ́ mọ́ eventually. Yeah, you know, I used to be his manager. Bọ̀bọ́ yẹn ó ti lose yẹn, kò ní kíní mọ́. That is what you were doing, Túndé. It's just a pity. Bó end yẹn. Ẹ bully ẹ̀ ní gbogbo ọ̀nà, ẹ bully ẹ̀ gan nínú industry. Kò ríṣẹ́ gbà, because you will go behind him to say different things about him. Host, are you there to play now?
Mr. Pythagoras, Their end game that night was that Naira expected him to come back begging because they thought he wouldn't want to lose what he was, the future, the fortune he was looking forward to.
Yes, sir.
So he expected him to come back and beg even after they are beating him and all that. But that didn't happen. And he hated his guts. And if he had gone back to beg or to do that, he would have been in captivity.
See, that kind of beating they gave him, to digress a little bit, is the kind of beating you get when you're being initiated to a court. You know, some of these courts, when they want to initiate you, they give you some gang beating to see what your endurance level is. That's the kind of beating they gave him. Who knows? Maybe they're even trying to initiate him to the Malian courts. And because he's refusing and all that, oh, well, I know, well, boy, oh, little. And it happens when some of these court try to initiate you and you are saying no, say Oshe, wọ́n á máa fi gbogbo ọ̀nà bully ẹ̀ káàkiri everywhere ni. Because how come? Lẹ sọ fún mi pé, and to even go a little bit further, lẹ sọ fún mi pé Sam Larry torí Mohbad ó fún Mohbad 2 million àbí ìlẹ́nu fún náà. Ebi ní gbogbo record yìí àti ní gbogbo tí Naira fúnra ẹ̀ sọ ló sọ pé àwọn owó ńlá kan wà níbì kan, 72,000 kan àtàwọn owó ńlá yòókù. Tell me, ṣé 2 million ló wá pọ̀ jù láti yọ ọ́nà ẹ pé, you know what, Naira Marley ti Sam Larry ti fẹjọ́ ẹ̀sùn mi, owó tó ń jẹ́ yẹn mo ti fún, mo ti yọ kúrò ní owó ẹ̀. Wá jẹ́
Someone that had 21 million saved with Naira.
Exactly. It will now be difficult pé, ah, irọ́, má nà ọmọ ẹ̀, mo gba 2 million, màá dẹ̀ sọ pé mo ti yọ ọ́nà owó ẹ̀.
Yes, even in that, I didn't bite anybody. Okay, it's now I started being a dog. I came from my house. I didn't bite anybody from my house. So I got to the studio, I started biting everybody. That doesn't make sense, I swear to God. So,
Okay, so how are you feeling now? I just want to understand so that we can just kind of make peace and just resolve this matter.
pre- present, presently, I don't even know. For real, I don't even know how I'm feeling. Me, I just feel like they just scattered all my whole plan for the year because normally, I was up to like release EP, and I've been talking about it ever since, and I've been recording and all. And I feel like if I should continue with that manager with this EP, I might still be having the same results I always have from the beginning. So that was the main issue that made me even talk about the manager. I don't want this EP to go the wrong way, just like the first one, and I want something different. So everything is being scattered already because now I don't even have mind of dropping anything. I just want to be good by myself. I want to treat, I want to be more okay. And maybe after then I will know what to do. I don't know for now. But I said,
So so okay, so okay.
Yeah, that's the main issue.
So in terms of like your well-being, so in terms of like your well-being, like physically, mentally,
But
Ẹ hold on.
emotionally, like how are you feeling?
Ẹ rí pé wọ́n ń bá Gabi ọ̀gán sọ̀rọ̀ ńbẹ̀. It's possible kí Gabi gan wà lọ́dọ̀ àwọn tó ń bá sọ̀rọ̀ àbí kó ní fún mi bí tó ti ń bá sọ̀rọ̀ bó ń ṣe ẹ ok ẹ ok. Ẹ mọ̀ pé it was a plan. They see these people, the way they move. Even see, go and look at the antecedent of Naira Marley. You know that he doesn't do anything by chance. He's planning his things. Ẹni tó jẹ́ criminal ní London, ó ń plan crime ní now. Crime ṣe crime kàn jẹ́ kan tí ọkàn dédé lọ bẹ́ sí ni àbí tí ọkàn máa dé fall into tó máa fall into lap èèyàn láàrin ọ̀nà. Is meticulous. Even when they came, He decided that, okay, this is the brand he wants to bring to Nigeria. This is the àwọn settings tó ń fẹ́ wọ̀ lélẹ́yìí. He brought the brand, he brought the songs, he brought the dances and all that. So he's usually a planner. He plans these things. The beating was planned. The call was planned. Gabby's questions and interjections and responses, all those were planned. The only thing they didn't plan for is how Mohbad will react, how Mohbad will respond, how Mohbad will say, "No, this is what happened, not what you are trying to sell to me." Ẹ kárí gòmà. Ọkọ mi, are you there? Okay, you are not here. So, yeah, continue.
I'm okay. I'm okay for you. Yeah, I'm okay. I'm very okay. I'm over, I got treatment already from like for like it's over a week now. So I've been treating myself. I've been using normal medication from the hospital. So I'm okay. I just want to be more better.
Okay.
Yeah.
So, like, just a couple of things.
You bring another matter to Mohbad's attention. Technically has nothing to do with her. But because she's always informed on every issue on Marlian's record, she knew, oh, okay, somebody was asking for a refund. It's not like she's the account manager or the accountant of Naira Marley or of the Marlian record, but she's aware of it because there is nothing tó máa ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn tí ò ní wà aware. Gabby is like the one running the show. Yes, Naira Marley is the evil man behind everything, but Gabby fúnra ẹ̀ gangan ló ń run show. Òun ló ń run gbogbo àti ṣe eléyìí o, how do we get out of it? Or this one, if we do it, are we going to get out of it? Gabby is instrumental in every evil thing, any wicked thing you can link the Marlians music to. Gabby is instrumental in it.
That's why Gabby will be able to know nípò òkè o, wọ́n ti na Mohbad tán. Let us give him a week before we reach out to him and see Bitara Ekusi and see if he's ready to come back now, if he's ready to come back to his senses.
Some features, you know, that's my work. But he's not getting anything. It's not even me that talk to that person by myself. It's just like one of my nigga that is very close to that person.
So ká tó lùzì ká tó lùzì bẹ̀ yẹn mà, sorry ma, ká tó lùzì wọ́n ti sọ̀rọ̀ kan bẹ̀ yẹn.
So I was just following
So Gabby was asking Mohbad that somebody is asking for a refund.
Should I take it back? Should I take it back?
Yeah, a little bit.
Ah.
For real, I don't really even know how I'm feeling. Me, I just feel like they just scattered all my whole plan for the year because normally, I was up to like release EP and I've been talking about it ever since, and I've been recording and all. And I feel like if I should continue with that manager with this EP, I might still be having the same results I always have from the beginning. So that was the main issue that made me even talk about the manager. I don't want this EP to go the wrong way, just like the first one, and I want something different. So everything is been scattered already because now I don't even have mind of dropping anything. I just want to be good by myself. I want to treat, I want to be more okay. And maybe after then I will know what to do. I don't know for now. But I said,
So okay, so okay. So in terms of like your well-being, so in terms of like your well-being, like physically, mentally, emotionally, like how are you feeling?
Yeah, that's the main issue. But I'm okay. I'm okay for you. Yeah, I'm okay. I'm very okay. I got treatment already for like it's over a week now. So I've been treating myself. I've been using normal medication from the hospital. So I'm okay. I just want to be more better.
Okay.
Yeah.
So like just a couple of things that I wanted to discuss with you because you know me, like I'm always, even when I'm out of town, I'm always like across everything that's going on.
Yeah. Yeah.
And there's just been like, I got someone message me today talking about a refund for something, and I was just like, I don't even know who this person is.
Yeah, the refund was the screenshot I sent to you about the future. You know, ever since the guy saw the whole issue, he has not been able to reach to me. And yesterday he reached to me that he wants refund. So and
I don't even know who the feature is. Like, who's the feature with? Who's the artist? Who's the? I don't like. We didn't talk about it before.
Yes, I was about to talk about.
I don't really know.
I was about to like. There are so many times I want to take features that I will even talk to Tunde. Like later, the artist will just send me a message that your manager is not responding. I don't think you guys want to do this. And you know, by now I need to go to shows. I need to even get some features. You know, that's my work. But he's not getting anything. It's not even me that talk to that person by myself. It's just like one of my nigga that is very close to that person. So I was just following the updates and I sent the account details to them that okay, just make payments. Maybe when they make payments, Tunde will be more serious of his own work when he sees me doing it by myself. So and me, I don't
Okay. Hello, ma. So basically, there you see that, like I said, the issue with Tunde is not because Mohbad doesn't like Tunde. It's because Tunde's lack of professionalism, Tunde's incompetence is affecting Mohbad's job. It's affecting Mohbad's talent. It's affecting his own earning power too. Tunde was not bringing in any show as a manager. He wasn't bringing any features. Like somebody was just, yeah, oh yeah, make me a Mohbad sing. Mohbad come feature for my album, or come feature for my song, or come feature for this film. Come and maybe do the song on this film for us or something. Nothing like that was coming in anymore. Your guess is as good as mine. Why Tunde is acting this way? So in now one of these guys reach out to him, one of an artist reach out to him that we want to feature you in my album. And Mohbad now artist now, you know, at least a bit of maybe a bigger artist to that guy. Then said, you know what, go and meet my manager. Somebody is paying.
Not small money. Go and meet my manager, and go and settle the details and everything with my manager. The person had to come back again after some time that your manager is not answering, is not attending to me. You see the issue of performance. As a manager, you cannot attend to inquiry, you cannot attend to your artist trying to get a feature because it's a source of income. Apart from iye tó máa fún wọn ní orí kínní, there'll be some streaming rights also eventually láàrin yẹn. But they didn't care about all these things because somehow they wanted this boy out of the way. That we can no longer control you, we have to dispose you. So Tunde was negligent of his duty. Tunde was basically doing nothing but still getting paid. At that point, Mohbad had to tell that guy, that artist, that, you know what, I'll send you the company's account number. Oh, this is the amount for the feature, Taba feature. This is our standard price. Pay the money there and let's arrange for when to do this thing and get move on to the next one. But guess what? He said the artist saw everything that was going on. Tó gbogbo ọ̀rọ̀ ẹ̀ náà ti dán online. Ni pé ah, do I still want to associate myself with Mohbad at this point? Do I still want to stand against the Malians and start doing some featuring with Mohbad? This one that I'm not like a big shot in the industry. And the artist said, ah, Baba, we know if you do that thing again, no. I better send me my refund. And maybe another thing that angered Tunde tó fi wọ́n pé sẹ́ Mohbad gbọ́dọ̀ jẹ̀yà bí lọ́jọ́ yẹn was Mohbad going straight pé tó try to boycott Tunde pé if you don't want to do the job, I can bring in jobs myself. I can manage myself. I can get people to pay money into the company's account because at the end of the day, if the money keeps rolling in, the company might say, you know what, ọmọ ìlú mú wálé, ẹ jẹ́ ká máa gbé lárugẹ. And today will be out of favor from Naira Marley himself. Maybe that's what angered Tunde pé, you know what, fún yìí tó ṣe yìí, any opportunity tí bá rí láti mú ẹ sọ́wọ́ máa jẹ̀yà ni. Àdẹ̀dẹ̀ nǹkan tó fojú Mohbad rí nígbà tó mú sọ́wọ́ nulẹ̀ yẹn. But clearly what you can see there is that Tunde was not doing his job. Under any setting, Tunde will be out of job. Tunde will not be able to get a job for the next 10 to 20 years under any normal setting. Pẹ̀lú wọ̀nba nǹkan tí Tunde ṣe yẹn. Only the first EP ó flop because of Tunde. Tunde ò manage ẹ̀ dáadáa, kò get the right station tó a máa gbọ́ ọgbọ́n orin yẹn, kò get the right DJs tó a máa play ní party kiri lẹ̀, kò get the right promoters. Tunde did nothing and the first EP ó flop. The same thing, shows ò jáde mọ́, pictures yóò wá mọ́. Tunde was doing nothing. Tunde was just sitting on his hand, smoking cigar. Nǹkan tí Tunde dẹ̀ ń ṣe nìyẹn. Ó dẹ̀ ń pò okay, if that's the case, á jẹ́ pé we've come to the end of this journey together, Tunde. I no longer want you. But you know what? Out of respect for Naira Marley, let me go tell him that your brother will no longer be my manager. And Tunde got wind of that. I say, you know what? Even if I'm no longer your manager, I will leave a mark on you. Tó lè gbàgbé títí láéláé. And yes, they did. They did. Not physical mark. They left something in him pé, ah, we will cut you to size. And that's the money Gabby was asking there. Yeah, go on, Prof.
Yeah, I just wanted to put something out there. You know, according to Mohbad in there, he said one of his friend introduced him to the artist that wanted to feature him and all that. It shows there that those friends of his were rooting for his talent and They were rooting for him, even though he was signed to a label that was supposed to do all that. And now the label is trying to label, they are trying to see his friends now to paint them as the enemy to us, even though those people were trying to get them, you know, money to help them do the job that they are not doing, you know.
Yeah, let's continue, please.
All right, sir. Team neutral tó wà ní comment section yẹn.
I don't even know that will not turn to a big issue like that. Then the guy just wants his own refund for real because I mean now I'm not even updating him again.
Okay, so
I didn't want him to feel like I want to take his money or I want to use his money for something else. So I just want to clean him up and let me just be by myself and be okay first. Maybe later we can do the future, but not for now.
Okay, so how do you feel about Marlian music and everything? Like, where's your head at?
I don't feel me. I just feel like that is who they are for real because me, I don't feel anything. Me, I just want my own peace of mind normally, and if my peace is leaving,
Sorry, ó dà pé mo lè máa mute mọ́. Ẹ jọ̀ọ́ ẹ bá mi hold on mà. Mo ti fìbínú sọ̀rọ̀ lọ lẹ́ẹ̀kan, mo mọ̀ pé mo wà muted. How can he feel about Naira, no, Marlian's music? Ẹ tọ́ sí ẹ̀ nà tán ní last week. Tọ́ sí ẹ̀ bá gbogbo anything called confidence, anything called some pride, self-pride. Wọ́n ṣe fẹ́ já sí òwò tán just last week. You are asking him, how do you feel about the Marlian music? You will see that this girl was, she came with an agenda. Because the first thing ní kó ti ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ, it was a traumatic experience. You should have gone back to Naira Marley to say no, kò yẹ kẹ́ treat bọ̀bọ̀ ẹ̀ báyìí o. You should have come back with something to him pé ah, Naira Marley is really sorry for what happened o. Mo ti bá a sọ̀rọ̀ o, má bínú o. You should have placated him. You should have found a way of trying to massage his ego, make sure it's well. Now you're asking, what does he feel about the Marlians music? What will he feel? Will he feel love for them? What kind of question is that really? What are you trying to get him to say? Yeah, continue, Yami.
If my peace wants me to leave, I will because I can't continue being beaten. This is not the first time this shit is happening. This is the second time.
So who beats you the first time?
And my parents is even They didn't beat me, but the first thing that happened the first time is even worse than this second one.
What are you talking about?
But
That NDLEA situation?
Yeah, that was even worse because I was hit with a gun and nobody even do anything about it. And I was just
Yeah, but you know that one that was, but that one didn't have anything to do with us directly. That was like
No, no,
Ẹ
that one you
no.
hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
can't. It's not.
Ṣe ní pé first náà, ṣe ní pé Gabby náà ti ń shoot ara ẹ̀ lẹ́sẹ̀ bẹ́ẹ̀ ní that one didn't have anything to do with us directly. Lóòótọ́ ẹ̀yin kọ́ lẹ gbé directly, but indirectly, are you saying, oh, it has something to do with you guys? Because if you're constructing it that way, and I know you know how to construct English very well, if you're saying, oh, that has nothing to do with us directly, it means, yeah, indirectly, it might have something to do with us. So can you come and explain, Naira Marley, what you did with this NDLEA issue? Gabby just said here that it has something to do with you guys indirectly. So what did you do or how did you guys do it? Tó fi jẹ́ pé NDLEA wá deny pé àwọn ò wà involved nínú incident yẹn at all. Tọ́dẹ̀ gbádìí ìbọn mọ́ Mohbad lórí ń bẹ̀. Tell us, come and explain it to us. Explain it to us. Did you also pé ló lọ bail wọn jáde? Have you now come to now debunk NDLEA back? If NDLEA is saying they are the one páwọn ẹni tí ṣe pẹ̀lú incident yẹn, and you came back to tell us that wọ́n ló lọ bail àwọn boys tó kù the next day when you pọ́n ti fi Mohbad sílẹ̀ lọ́jọ́ yẹn. If you need, you see, these are the questions people need to ask. Have you called the NDLEA out yourself?
NDLEA has denied having nothing to do with that. I continue, ma.
Mr.
Seriously, I want to just quickly.
Pythagoras, I also want to point out one part.
Okay.
I also want to point out what Mohbad said there. He said it's left to his parents' decision. If my parents want me to leave, I will leave. And do we mean
I don't know, ṣé my prayer ló sọ bẹ́ẹ̀ àbí my spirit?
parents? Let me reverse it. Let me rewind it. Parents. Ẹ jẹ́ ká jọ gbọ́ dáadáa kó má yẹ pé mi ni mò ń gbọ́ double. Á jẹ́ tún máa fò lọ sẹ́yìn jù báyìí.
I sent to you about the future. You know, ever since the guy saw the whole issue, he has not been able to reach to me. And yesterday he reached to me that he wants refund. So and
I don't even know who the feature is. Like, who's the feature with? Who's the artist? Who's the? I don't like. We didn't talk about it before.
Yes, I was about to talk about.
I don't really know.
I was about to like. There are so many times I want to take features that I will even talk to Tunde. Like later, the artist will just send me a message that your manager is not responding. I don't think you guys want to do this. And you know, by now I need to go to shows. I need to even get some features. You know, that's my work. But he's not getting anything. It's not even me that talk to that person by myself. It's just like one of my nigga that is very close to that person. So I was just following the updates and I send the account details to them that okay, just make payments. Maybe when they make payments, Tunde will be more serious of his own work when he sees me doing it by myself. So and me, I don't even know that will not turn to a big issue like that.
Mm.
Then the guy just wants his own refund for real because I mean now I'm not even updating him again.
Okay,
I didn't want him to feel like I want to take his money or I want to use his money for something else. So I just want to pay him off and let me just be by myself and be okay first. Maybe later we can do the future, but not for now.
so how do you feel about Marlian music and everything? Like, where's your head at?
I don't feel me. I just feel like that is who they are for real because me, I don't feel anything. Me, I just want my own peace of mind normally, and if my peace is leaving, if my peace wants me to leave, I will because I can't continue being beaten.
Peace, my peace,
This is not the first time this shit is happening. This is the second time, and my parents is even
So who beats you the first time?
they didn't beat me, but the first thing that happened the first time is even worse than this second one.
What are you talking about?
Bro.
That NDLEA situation?
my peace.
Yeah, that was even worse because I was hit with a gun and nobody even do anything about it. And I was just,
Yeah, but you know that one that was, but that one didn't have anything to do with us directly. That was like that one you can't.
no, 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 no.
It's not necessarily us. Obviously, it's a bad situation, but like
Gabby, me, I won't like to talk about anything like that. I just want to stay silent for real. I swear to God, I don't like to just.
Ẹ jọ̀ọ́, hold on. Hold on. See, if we still dig into that NDLEA issue, Marlian's record still has something to do with it. See Gabby counting her teeth with her tongue. Ní gbogbo ibẹ̀ yẹn, that does not necessarily have anything to do with us directly. It's a bad situation, but it doesn't necessarily. It's like constructively saying it or giving it out that yes, somehow we are involved, but you can't tie it down to us. You have no evidence. You have nothing. So somehow, if we still dig into that issue of the NDLEA, these people, they had something to do with it. Somehow. Gabby was saying it that, yeah, directly you cannot link us to it. But if you can do your workings, maybe you can connect it to us somehow. I think, yeah,
And Mr. Pythagoras, you see, to me, at that point, these people went to their office to bail their artists, and they know where they bail them from. When NDLEA said it was not them, what did Marlian Records? What did they do? Did they sue the NDLEA?
nothing.
Did they make any official statement? What actions did they take? Or they just took it like that? And Naira eventually became an ambassador.
So it didn't add up. I mean, there is something really happened there.
Yes, that's what I'm saying. They still need to dig into that because if NDLEA is saying nothing happened, we are not involved in this situation, and you said that you went to bail your people out the next day from NDLEA. Which NDLEA? Oh? Your own NDLEA or which NDLEA? Where the NDLEA day? If you went there, that means there was a record. That means a lawyer went with you. A lawyer is an officer of the court. A lawyer's word in the inside the court is referred. So if your lawyer stands up in the court that no, we came to your office, we bailed these people out. There's no way NDLEA can deny it again. So it's either truly you never bailed these people out because they were never arrested to start with, in quotes. It could have been that these so-called officers, yes, they might have access to the gun. They might be NDLEA officers, but they might be doing a job on behalf of some people. It might not be an official NDLEA business.
Might be an under the table operation.
So all these things,
Yes.
Exactly. Pé ẹ má ẹ wá bá wa ṣiṣẹ́ yìí, ẹ wá ẹgbẹ́ mọ́tò wá ẹgbẹ́ kíkan wá, àkànní láti ṣe one or two things níbí. So explanation needs to be given. Oh, it is sọ̀rọ̀ tán Naira Marley. You still need to come out and explain that to us now. At least you've involved yourself in the case. Nípò lọ bail àwọn èèyàn tó kù wá. So come and explain to us ibi tó ti bail wọn out. What offences were they charged for? Were those offences later dropped or were they prosecuted for it? What is the issue right now? Come and tell us. Tó bá dẹ̀ sọ pé peace òun ló matter sóhun, spirit òun has to òun gbọ́dọ̀ ní peace of mind òun. That I didn't know that this before then Mohbad must, yes, wọ́n ti bára wọn jẹ́, wọ́n ti bá wọn ṣe everything, but kò mọ̀ pé these people are this evil. Wọ́n ní I didn't know that this is who they are. Now that I know, for my own peace, for my own peace of mind, I don't think I can continue with this. I continue, mami.
Go but
Yeah, but then even that situation, you know that kind of that I know you said you don't want to talk about it, but even that first situation, yeah, you know that that wasn't necessarily anyone's fault. Like that wasn't even that just happened.
You feel so, You know, it's never that got me signed. It's not you, and it's me and him that we used to talk, and it's me and him that knows what.
I understand, but you can't. But even you even know that obviously when that whole situation happened and you went on live, like it was just because of everything was just heated and nobody knew what was going on and everybody was just a bit like paranoid.
Yeah. Then too. Then
Mr. Pythagoras, mo fẹ́ kẹ́ ẹ gbọ́, mi ò mọ̀ bóyá ẹ gbọ́ bẹ́ẹ̀ rà pé wà ewé. Ó ní ìgbà tó sọ pé that doesn't have anything to do with us. Mohbad dá lóhùn pé you feel so. Naira ló employ òun, kò ń ṣèwọ. Òun jẹ̀ lòun mọ àwọn nǹkan tó máa ń sọ fóun. Should I take it back a bit or did you even hear it?
Exactly. Mo gbọ́. Ní pé see, don't tell me that pé ìwọ ló, yes, you might not know. You might just be the face of the business.
Don't Don't tell me that I don't know this guy. I know him well.
Yeah, one way or the other, mo dẹ̀ mọ àwọn other similar operations.
And I want to believe nǹkan tó jẹ́ kí Gabi náà sọ pé directly ló ṣe lo the word directly tó mọ̀ pé àwọn tíjọ wà nù kíní bọ̀bọ̀ ìmọ̀wọ́ sọ ló ṣe ní that doesn't have anything to do with us directly, because òun nìyẹn ṣe ń attack ẹ̀ sí pé ah, má worry, ó yé mi, ṣèbí Naira ló employ mi, mo jẹ̀ mọ́ àwọn nǹkan tá a ti jọ sọ.
Àbáwọn similar operations
Yes now.
Láti jọ ṣe.
Yes now.
Èmi ò kàn mọ̀ pé ọmọ wa ṣe fún mi báyìí ni àbí mo kàn á mọ̀ pé I will be at the receiving end of this.
I will also be part.
I didn't know it can be this brutal.
Yes.
He definitely knew something was wrong with that raid. He knew that.
Àti pé nǹkan tẹ̀mí feel ni pé he knew these people, but I don't think pé he believed that they can do this to him.
Ah, ó mọ̀.
That they can't do me this, they can't do me dirty this way.
Ẹ ó kọ́kọ́ feel pé no, they cannot do it, but at the point ó get to know pé ah, àwọn people yìí ẹ pé inú kíní gan was talking about, ah, so when I now die, they will now write rest in peace, God forbid, ah, I just want to have my peace, I just want to live.
They can't do me dirty, yeah. Yeah. Mm-hmm.
Ó ti ní àwọn kankan tó ti yé pé ah.
Mi ò lọ́kọ́ máa do me dirty, yeah.
Ṣé kí a máa parí analysis yìí lálẹ́ báyìí, òórùn mà ti ń kùn mí kẹ́.
Analytic ti fẹ́ sọ.
Ẹ tí à èmi gan bá yín wo táìmù pé ah,
Mo tún rò pé ṣá máa ṣe kíní lálẹ́ yìí má tó bẹ̀rẹ̀ analysis laughter.
I think we can continue from somewhere, you know.
We can do it tomorrow. Yeah, we can do it for Saturday show when everybody's fine and
Mr. Pythagoras, mo wà lé fún yín lọ́la, mi lọ́bì kankan.
eh? Maybe we should do a full show tomorrow.
Okay then. Torí kí n má lọ máa sọ̀sọ̀kúsọ, mo ń díjú tí mo ń sọ̀rọ̀ látẹ̀wọ̀n ṣáà pé tọ́rọ̀ mi make sense ṣá.
I'm okay then no. All right, ẹ jẹ́ ká release yín ká máa ṣe fàájì. Ènìyàn burú ṣe ti jí.
Yes, yes.
Ṣọ́bí mi ń wá yín.
Ẹ ṣeun o, chọ́bí mi, ẹ ṣe. Ó
Ẹ ṣe gan.
Ẹ ṣé gan-an, Mr.
dàárọ̀, prof. Take care.
Pythagoras.
Ó dá Mr. Pythagoras, ẹ ṣe gan ni.
Ó dàárọ̀ sir. Good night.
Yes ma.
Ah, Yindi Yindi. Yindi Federal. Another Yindi is a counterfeit.
Federal mi ni ọkọ mi. My only ọkọ.
Àbí o. Another Yindi is a
Okay, ẹ ṣé o, let me also go down.
Ẹ máa lọ. Ẹ lọ.
Ah, ah, kí ló ṣẹlẹ̀? Ṣé kọ́ máa lọ ní?
Àwa ẹ ṣé ọkọ mi, ó dàbọ̀.
Káfí babe. Yes now, we are genuine. Another one is like that.
Ẹ ṣe prof, ó dára. Yes, so Yindi, how are you? It's been a while. Oh. Ah, see. Yeah, how are you doing? Yindi with the sweet voice.
Ènìyàn burú ṣe ti jí. Ah, kí ló tiẹ̀ kàn mí?
Ah,
Ẹ má jẹ́ ń bá yín dá sí ẹ̀yin àti chọ́bí mi lẹ́jọ́ wọn bẹ́ẹ̀ ṣe máa.
ènìyàn burú ní sẹ́, bóyá wọ́n sí the phone. Alihamdulilayi, Yindi. We dey here. Bóyá wọ́n sí the phone. Kí la ah, Saturday la wà. Ah, ènìyàn burú, ah, àwa àti èèyàn burú la jọ wà ní weekend látún wà. Ẹjọ́ máa wà nílé ní. UK people awake o. Àbí o Bọ́bí Ọláwùmí. Àwọn pé yàrá UK, ẹ̀yà ará UK ẹ ti jí. Wákùtí là ń gba shift lọ́rọ̀ ara wa. Ẹ̀yà ará UK ẹ káàárọ̀ o. Ẹ̀yà ará Amẹ́ríkà, Canada, ó dàárọ̀ o. Àwọn ará China, ọdún méjì làwọn ará China wà. Mọ̀mí Yétì olú, ẹ káàárọ̀ mà. Àwọn ará China rí méjì là wà.
Yẹn, màmí Yétì nìyẹn o, o o.
Ó ó.
Màmí ọkọ mi nìyẹn o, e e. Táwọn ọlọ́tì ẹ̀ ń lu ọkọ mi fún mi lánàá àbá Patalicious ìkan náà àwọn méjì. Mo ń sọ̀rọ̀ lọ́sàn ọkọ mi calm down, ọkọ mi calm down, tèmi ọkọ mi.
Really?
Mo ní àwọn ìyá yìí náà ti ya tara wọn mọ́ mi.
Ọmọ Ọláwùmí, ó dàárọ̀ mà.
Ọkọ mi good morning, àwọn ní.
Àbí o. Kudus network ní sẹ́, ẹ káàárọ̀.
Ẹ má kí woman yẹn o, ẹ má kí Kudus o, ẹ ra fi wọ́n lẹ̀ o.
Ṣé pé ṣọ́ọ̀ṣì jọwọ́ rù ni?
Ẹ fi Kudus lẹ̀ o. Èmi ò ẹ ṣáà ra fi wọ́n lẹ̀ bọ̀ ṣe ra wà níbi tán wà ní ìmọ̀.
Ẹ jọ àwọn wo ló wá fún wa gbà tá a sì ní?
Ah, ó dàárọ̀ o. I no dey do violent, I wan go sleep. Violent ni ò jẹ́ kí n di ojú lánàá. Bí mo ṣe ń sùn ní 1 second, bọ́n ṣe ń pariwo pé lọ́dọ̀ bàbá wọn ń gúngò, lọ́ ń pariwo lọ́dọ̀ àbúrò mi iná ti yọ, lọ́ ń pariwo nìbọn nìbọn.
Ẹ́ ẹ́
Gbogbo orí mi wá ń ṣiṣẹ́ bí aago tí n bá tòrù gbé díẹ̀ máa ranjú díẹ̀, máa tó gbé díẹ̀ máa ranjú díẹ̀.
ah.
Mi ò ṣerú yẹn lénìí, so let me mute all of you.
Wọ́n bá ti dàrú ní ẹ má jí mi o, ẹ ní sórí ibú.
Ṣé pé gbòòrò ti dàrú tó tó yìí nínú kádìjú kálá yìí? Nǹkan tí Mr. Pythagoras bá ṣe sọ pé ṣé ká lọ sùn kẹ́yìn olórí burúkú ìkẹtìbáyé jẹ́ ká tó jí. Nǹkan tí Mr. Pythagoras wọ́n ní ṣe kẹtìbá òun nìyẹn o.
Ṣé mọ̀ pé tí n bá ṣe lajú látòjú oorun, màá wá wo orí platform. Tí ọ̀rọ̀ ò bá sí nǹkan kan, màá kọ́kọ́ wo comment section lọ sókè pé kí ló ti ṣẹlẹ̀, ṣán ti ba nǹkan jẹ́, èwo ni plug your phone, ẹ fi mí lẹ̀ o. Màá wá kọ́kọ́ lọ wò ó pé kí ló ṣe, kí ni mo tún jí bá láàárọ̀ ìtòrí ọ̀ṣán ti tanná sílé ni àbí ọ́lẹ́rẹ́ akúlà.
Àbí tó ti fẹ́ sunlé ná.
Àwọn kan tó wá wà tẹ́ pa àtójú oorun, màá ti máa gbọ́ olórí burúkú bíi ṣọ́ọ̀bù president àti ènìyàn burú, ohun àwọn méjèèjì yẹn, president nìkan ni tẹ́lẹ̀, ènìyàn burú sìn àlàlàlà jìnnàjìnnà ní kíní yẹn á ti pariwo wá, ẹ̀ ń gbọ́ wèrè, ṣé ń gbọ́ wèrè.
Ah, ènìyàn burú á ní. Olórí burúkú balẹ̀ lè kẹ́ ẹ̀. Olórí burúkú ayé abẹ́ gbọ́sọkúsọ òṣì tó ń sọ tó ń jáde lẹ́nu wọn. Ah, ènìyàn burú o. Ẹ bá rí pé ó ká wọn lára. Èèyàn pátákó olóbùkú. Ayé pátákó ti bàjẹ́, ayé ti rà basket.
Ee, pátákó lọ́kọ́lọ́kọ́ pàtàkì, fearless, èèyàn pàtàkì.
Ah, ẹ má bí pátá yẹn lásán, pátá yẹn lásán ó ti gbé mi lọ́dọ̀ pátákó ni.
Ah, ah, ṣáàrò pátákó ń sọ yín ni.
Ẹ má bínú, ẹ ṣeun tẹ má bí kàn á. Mo ti fẹ́ mú pátákó sábíyá nìyẹn. Olóbùkún alára gbígbẹ.
Ìyẹn sweetheart yín náà.
Kò ní yẹ kò ní ra gbà fún olóṣì. Tó bá ra gbà fún awó á fọ́ dànù ni. Èèyàn bí èèyàn bú.
Ẹ mi ì fẹ́ kéèyàn máa búyàn tí n bá ti fẹ́ lọ sùn. Ẹ.
Ṣé pé ká má dáná sun platform kẹtọ?
Màámi Ọláwùmí he, birthday mi ti kọjú oṣù kan. Màámi,
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣọ́tún kí happy birthday ni.
fọ́tò mi ló ṣì wà bẹ́ẹ̀ ni. Àwọn àti Josie Berry mo. Ó ti kọjú oṣù.
Wọ́n yí ẹ̀ jẹ́
Bí bá ti wo inú comment wọn, màá kàn máa rojú ara mi ń bẹ́ẹ̀ nírú irú kí lèyí ọmọ anífowó ṣe.
àbí o.
Josie Berry. Wọ́n ní kò ń ṣe accent àwọn.
Ẹ ìní wọ́n ní ẹgbọ́n ìní wọ́n lẹ̀ mọ́ ìní ìní.
Kí ni orúkọ Hindi náà jẹ́ fẹ́ súnmọ́ ọ. Hindi yá, Hindi lè tú fún wa.
Màámi, kí lẹ́ kí n ṣe báyìí? Ah, ẹ̀yin ni ẹlẹ́jẹ̀ máa rẹ́rìn músẹ́músẹ́. He is not speaking. Oh, he's not speaking UK accent. Accent ibo ló wá sọ? Bí kí ni UK ni ẹ lè wá bọ̀ UK ni rán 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 now rán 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 nah ẹ máa sọ.
Accent tó mad.
Àpàlà Isaac irọ́ àgbà kò sí. Ẹ má máa deny àwọn aráàlú yín, kò dáa, kò dáa, ẹ má sẹ̀.
Gbogbo àwọn tó da justice yìí UK lọ́n ti wá.
UK ni
Látòrí
Ṣé kò sí tèmi?
o,
àwọn blogger ni o, dórí àwọn supporter ni o, dórí UK ẹ̀yin dẹ
UK ni, UK ni.
Hold on a second. Good morning, everyone.
ẹ̀yin ọmọ yẹn, ó yẹ kó gba ọmọ yẹn padà nílùú yín because ẹ̀jẹ̀ ọmọ yẹn ti wà láàrin
Mo yọ mo láti
Ẹni sùúrù.
gbogbo yín.
Good morning,
ẹ má bínú
Lọ ní sùúrù kọ́, ẹ̀yin náà lọ wò ó, ṣé ká máa list ẹ̀
everyone.
ẹ má bínú,
Temi, Temi
UK ni.
mo láti kan tí lè yọ ọkọ yìí.
and Chobby, have you heard Mayor speak?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo láti kan a ní ẹ ní sùúrù sẹ̀.
Have you heard Baby Softlife speak?
Mo láti kan tí lè yọ ọkọ Mayor ní ó ní I'm serious o, na street accent for South East London.
Have you heard me speak?
London ṣáàyè ni. Kò bá jẹ́ North west, kó jẹ́ east south, London ṣáàyè ni. Ẹ̀hẹ́n, ó yá, mo ń gbọ́ yín. Kudus Network, ó yá.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ má bínú, self check kílẹ̀ yìí kọ́ yìí. Wọ́n ní NM access is damage drugs. Ẹ wo, ẹ lè pa mí.
Gabby, if I don't think Gabby is from South London. Looking for, I mean, looking at kí lórúkọ ẹ̀, ẹni tẹ́ pè ní ìyá ẹ, ṣe sùúrù, ẹ máa ṣe sùúrù.
Wà á ń gbọ́ yín.
Gabby, mo fẹ́ béèrè pé ọmọ tó mú wá láti Èkó wá sí London ni àwọn pick up street English ni. Then Naira Marley, gbogbo wa la mọ̀ pé wọ́n mú wá láti Èkó sí London ni, but Naira Marley went the wrong path. Àwọn olórí burúkú tó bá rìn, àwọn èèyàn ń sọ British English, àwọn èdè àwọn ọmọ jàmú yẹn, excuse me, ní Naira ń sọ. Tẹ́ bá gbọ́ dáadáa, you will never hear a proper English person speaking the way Naira is speaking. Please go and listen to the way he speaks. So ẹ má gbé sí pé bóyá òyìnbó wa ló ń sọ. Kò sọ òyìnbó wa. Ẹ jọ, nítorí Ọlọ́run, mo bẹ̀ ní abẹ̀bẹ̀ ni. Ó ń ṣọmọ Olúwa o, àmọ́ rí.
Òyìnbó yín ló ń sọ, òyìnbó bó ló wà ń sọ?
Mo léèyàn sọ òyìnbó patois, àbí ṣé patois àbí patois àbí kí ló lóun sọ.
Òun náà ní ṣèbóun náà ló gbé sí splash lẹ́nu tí ẹ.
So patois has got nothing to do with the UK. It's just ọjà àwọn ọmọ jàmọ́ yẹn.
Ẹ lè Ẹ lè deny yẹn, ẹ lè deny yẹn. Àgbà.
Ọmọ burúkú tó ń kó gbogbo wá báyẹ̀ ń lé ni.
Wo ó ti kó wá bá yín, ẹ máa gbà mọ́ra.
So ọmọ Naija ni, he's a Nigerian. You understand me? If the British are going to identify him now, they identify him as a Nigerian. He's never British. He was not born here.
Ọmọ British ní tẹ́lẹ̀ àti.
And I don't think he holds a British passport. So,
Ẹ káàárọ̀ everybody.
ẹ káàárọ̀ ènìyàn burú.
Ènìyàn burú ní sẹ́ẹ̀. Ènìyàn burú ní sẹ́ẹ̀. Ẹ
Okay, Mayor.
Kábíyèsí ẹ kújọ́ mẹ́ta.
So if it's that is not
Ṣẹ́wà.
Dúpẹ́.
patois, that means he's not speaking English. I don't know where he got that from. But that is not a British English.
Whatever tẹ́ bá sọ, is British.
He is not British. I am sorry. Have you heard British?
It is British.
Mayor come and speak. Have you heard Mayor speak?
Ẹ gbọ́ mi, wọ́n ní ẹ wá, ó yẹ wá sọ bóyá ó máa yàtọ̀ sí ti náírà létí mi.
Ṣé bẹ́ẹ̀ mi ṣe ń sọ yìí mò ń sọ? Ṣé mò ń sọ bí tí náírà ṣe ń sọ? Ṣé ẹ̀gbọ́n kan tèmi sọ àbẹ́ ẹ̀gbọ́n kan tèmi sọ?
Yorùbá lẹ́yìn sọ mi tí gbọ́n English lẹ.
I have just spoken English now. And I don't think,
You just spoke English. You just spoken English now. Ẹ òyìnbó náírà ni.
yeah,
Ẹ yẹ ṣé kí ní kóun náà sọ ọkọ tẹ̀sán sí ni.
Láyé kò lè rí sọ. Kò lè rí sọ.
Ẹ má di ẹ mo lè pé kó sọ ọ́ sí yìí o.
Ẹ ti gbọ́ that British, you've heard that British speak as well.
Adé ìdìbò ilẹ̀ wa.
We don't speak that way. Please.
We better this one. Yiddish.
Mayor, I can never speak like,
He invented his own ni.
Oh, exactly.
Àbí o, Bọ́bí Ọláwùmí, ṣé kò jọra wọn ni?
Ta ló sọ pé ó invent English tiẹ̀?
Mo ń bọ̀ lẹ́jẹ̀ tiẹ̀ lọ wá torí olóògùn pẹ̀sì bá sọ fún mi pé mi ì gbọ́ gbogbo nǹkan.
Igbo accent ní titi ẹ̀, Igbo accent. Igbo enabled accent.
Òyìnbó yáàdì àbí Mayor, òyìnbó yáàdì ló ń sọ.
Ẹ, yáàdì kan yáàdì yá yáàdì.
No, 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 no. We don't speak that way. No way. No way.
Irọ́ ni sẹ́, kò sí nǹkan tẹ́ lè sọ sẹ́, ọmọ Lọ́ndọ́nà.
Nah. Even àwọn tó jẹ́ illiterate tó jẹ́ Londoners, they don't speak that way. Ẹ̀yin máa gbọ́dọ̀ máa sọ, you know, yeah, you know, yeah. Nǹkan táwọn yẹn máa ń sọ ni ó ṣí ní bọ̀bọ̀ yẹn sọ mẹ́.
Irọ́ nǹkan tí mò ń wà lọ́kàn yìí. Kí ló tí mo ṣe wá rí o?
Even Jamaicans will not accept him
Kò nídìí, Yorùbá ti accept ẹ̀ padà.
when he speaks in their midst. Exactly, because àwọn kò ní gbọ́ nǹkan tó ń sọ.
Sister Temi ńkọ́?
Àwọn ṣẹ̀ lọ sí sí.
Láti lọ sùn. Sister Temi, Yétí 70 praise yìí lánàá.
Ẹ́
Oh God.
kí ló ṣẹlẹ̀? Níbo síbo?
Ọmọ ṣọ́ọ̀ṣì wa ni.
Ọmọ ṣọ́ọ̀ṣì yìí.
Ẹ fún mi ní kí ni màá play ẹ̀ fún yín sí kẹgbọ́n.
Oya.
That accent is very limited among
Ó yá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
$40,000 for your car accident because you don't know this one trick. Check this out.
Ará US lélẹ́yìí ti ṣe ti gbóyìnbó ẹnu.
On the 12th of September 2023 has continued.
Is that what killed him? You said he died on the 12th of September 2023.
Ọmọdé jẹ́ ń játọ́ lẹ́nu mi ṣá.
So I know I can see already that there's someone paying the blogs.
I can see already that ṣẹ́sìbá.
Mm-mm. Fearless, fearless, a pause.
I can see already.
Fearless, a pause. In your heart of hearts, does it sound English? Is that an English accent? No, no.
Yes. In my
I can see already. Is that English?
in my kíndìnrín of my kíndìnrín.
No, is that English? I can see already.
Oh yeah.
Was public they're falling for.
The public Falling for.
Oh, I can show you my passport stamp. And when I go back to Nigeria, someone even saw us after we. Oh, let me not jump the story. So
Come on.
that's not what killed him. So I have to ask questions. I'm like, okay, what happened?
What happened?
He sent me.
Accent ẹ ti ń lọ o. Àtúntò
No, ṣé hold on, ṣé náírà ló ń sọ̀rọ̀ yìí?
Ẹ́ òun ni.
Bloody clear man.
Accent ẹ jẹ́ yàrá UK, ẹ jẹ́ kó wọlé padà. Accent.
Ọlọ́run má jẹ́ ká ṣorí burúkú. Ẹ jọ nítorí Ọlọ́run, àwọn ọmọ wa rìn ìfìrí nígboro. Ṣé kí gbogbo kókó tó wọlé kí gbogbo èèyàn máa ká àwọn ọmọ wọn kúrò lẹ̀?
Ẹ jẹ́ máa competition. Ẹ jẹ́ pa.
Irọ́, irọ́, irọ́. Ẹ jẹ́ kó wà Nàìjíríà, kò ń ṣe British. Wọ́n gbé wá lù yìí ni.
Zlatan explaining what happened to him, like it did not happen, it didn't touch him. Zlatan was like, "Thank you for listening." Like, it did not touch him. They went to eat after.
Thank you.
He showed me a video of them eating after. I'm like, So
Mọ́gàjì fèyí kọ́gbọ́n.
No, I should look at the video properly. It looks like a setup. Why they releasing the video now?
Aha, look at yourself.
Nah, we don't speak that way. No way. We do not speak that way.
Yeah. Wo olóṣì títọ́ ló ń jábọ́ lẹ́nu ẹ̀ bó pété làní àbúrò jòsí lẹ́gbọ̀n jòsí dẹ̀ ni ó pété làní wá wọ dúdú. Ẹ bóyá
No, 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 no. Don't untouchable. Ẹ má pọ́nlé right from the word go. Bó ṣe ń sọ̀rọ̀ nìyẹn. I don't think he ever picked up the accent because he was too busy to.
Ó ti Ẹdùn ọ̀nà no tẹ bá lọ ah nígbà tó wọ́n pé "You guys should thank God that I'm not a serial killer." Ẹ lọ gbọ́dọ̀ accent UK ló lò.
Láyé kò ló UK. Fearless. Ah, leave that story, man.
Release the video, or why don't all the people there come to be with God? I'm like, witness What is it?
Eh? Come to be.
Mayor, Mayor.
Ah,
His English construction is even zero. Zero.
Wọn kò gbọ́ English kan.
Mm-mm. Ọ̀tọ̀ ni kéèyàn gbọ́ èdè, ọ̀tọ̀ ni kéèyàn lè sọ. Ó gbọ́, kò lè sọ. Wàláì.
Ó gbọ́, ó lè sọ. Ẹ ṣọ́ra yín o, ẹ má jẹ́ Tó ti sọ pé kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dà mọ́ ń bọ̀.
Ó sọ, kí ló ń sọ?
Ó lè.
Àwọn sentences ẹ wà horrible.
Oh.
Kí ló kọ yìí? NM London don. Let me get my glasses.
A ní ẹlẹ́ London dùn máa bọ̀ lé.
London Ọlọ́run má jẹ́. London ò ní dùn fún NM, ó máa korò mọ́ ni. Kókó ṣe ẹ̀ dànù.
Ó ní you guys should thank God I'm not a serial killer.
Láyé kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. He can't even comprehend. Exactly, he can't comprehend English.
Ẹni sọ̀rọ̀. Ah, ọ̀nà ọmọdé ìfún mi chájà mi.
Ta ló lọ jí Fearless láàárọ̀ yìí?
Ta ló sọ fún mi pé mo ti sùn tẹ́lẹ̀?
Did you?
Ẹ̀yin ayé sọ fún mi pé mo ti sùn tẹ́lẹ̀. Nínú ẹ̀tẹ́ mayor yẹn ni mayor. No, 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 no. Ṣẹ́gbẹ́lẹ̀ yìí ló ń gbé ní ìkéde tí mo pé kò lọ class?
He didn't attend classes. No, I don't think so.
Ṣé ẹ̀gbẹ́lẹ̀ yìí ló ń gbé ní UK tẹ́fẹ̀? Èmi mọ̀ pé ó lọ class, èmi mọ̀ ó lọ UK class.
Láyé.
Ẹ dẹ̀ ní láyé. Ṣé kí n fi wọ̀nyí nínú school uniform?
Nítorí Ọlọ́run, Fearless, leave me alone.
Ṣé kí n fi wọ̀nyí gbà tó jókòó sínú classroom táwọn tíṣà ń kọ́?
Níbo ló ti kọ̀?
Ṣé kí n fi wọ̀nyí?
Class school wo ló lọ?
Ṣé kí n fi hàn yín?
Yìí fẹ́ rí i. Ó ṣàárọ̀ kùtùkùtù.
Ó tán. Nǹkan tẹ́ bá sọ ni ẹlẹ́fẹ̀ẹ́ rí ẹ dẹ̀ bá wà láàbí.
Graduate of which school? Ẹ jẹ́ ká lọ wò.
Ó graduate o.
Graduate of which school?
Ó graduate o.
Níbo ló ti gra?
Ẹ bá Naira Marley tí bàbá sọ sí tó bá sọ pé kí n gbé jáde, màá gbé jáde. Ó lọ sí school. Ó wà ní class báyìí táwọn tíṣà ń kọ́. In fact, wọ́n béèrè question báyìí, ó nawọ́ sókè, òun nìkan nínú gbogbo class ó nawọ́ sókè láti dáhùn ni. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn. Ó lọ sí school. Ó lọ kọ́lẹ́jì báyìí. Kó wọ kọ́lẹ́jì báyìí. Ìyá ẹ̀ bá ní problem, ọ̀ bá rówó kọ́lẹ́jì san ibi tó ti ní problem yẹn.
Ẹ bá ti ready kí Sister Temi wá gbọ́ complimentary wọn.
Ó yá, ó yá, torí Sister Temi máa sùn lọ, ẹ bá wọn play ẹ̀ báyìí sí.
Sister Temi, ṣé wà ń bẹ̀?
Ẹ play ẹ̀ ń sin ẹjọ́ mi ní pẹ́ sùn.
Okay.
Ah, ẹ jẹ́ ń sùn lánàá, máa sùn lénìí o, mo ti lie down.
Ah, báwo mo ṣe jẹ́ ẹ̀sùn?
Ẹ̀yin kọ́, as in general, gbogbo gbàgbó ta ló ń wò nǹkan ṣèbẹ́yìn náà lẹ́ ní iná ti ràn, iná ti ràn tá à ń sá kiri.
Ènìyàn burú, nǹkan tó tó yẹn ṣẹlẹ̀ ẹ̀ tí ẹ lè ní ṣọ́bí mi ìdẹ́ máa bọ̀ ó. Ó ti ṣẹlẹ̀ o.
Èmi ò mọ bí ṣe lè get yìí náà. Àmì ìdẹ̀mọ̀ bóyá ẹ lọ fọ́lùdé.
Ah, mo jẹ́rìí, mo jẹ́rìí, mo jẹ́rìí iná kárípẹ̀ ẹ̀ tí ẹ ti pè mí pé kí n máa bọ̀ bò mo jẹ́rìí. Ó yẹ kí a gbọ́ bí tó ti pírèsì mọ́mí Tèmi ẹ̀ o olùṣèré sì ti ní àwọn á pè wọ́n láǹtì, èmi dẹ̀ ti pè wọ́n mọ́mí báyìí, mọ́mí Tèmi, ẹ jẹ́ a gbọ́ wọn.
Ó yá o.
Is going to be different the way I will look at things. You understand? So if I'm not going to tell you don't go to anybody's platform. Because you come alone. I always said one thing on this J4M. I come alone, I'm going alone. I'm not here to kiss anybody ass. But where they are abusing Baba, talking negative things about Baba Mohbad, because now you pikin they buy inside the house. I will not press something like laughing emoji, giving them gift. I will not do that.
But that is a lie. What they said was a lie.
No, I'm just saying I'm not. No, I'm not accepting. I'm just advising you. Please don't do it. You can listen. I'm not saying you should not listen to them. I listen to Temi platform. The only platform I will never listen to is MFM. And I'm saying it openly because that one don't go low. She's not stable. And I love myself. I want my mental state to be stable. But Temi is one place.
See that?
It never go round left and right.
Wọ́n kò tọ̀ ọ̀.
I know say Temi platform is for Yakoto. It's not for justice for Mohbad. So if I listen to them, I just cash in cruise. I just laugh. You understand? But I never comment on their platform. I can look, watch them through the window.
Ó ṣe jàre yé tí ó bá wà bí.
You understand? So that is my advice to you as a sister. That anyway they are abusing Baba, don't comment, don't gift, listen. Whatever you want to pick there, maybe they have a good things.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ènìyàn burú. Ènìyàn burú.
Bó ṣe jẹ́ nìyẹn o.
Bọ̀ ṣé àwọn pé backup singer bàbá ni mí ṣá. Wọn ò lè hate me now.
I sing so much for Joseph. Joseph Aloba. Temi the backup singer. Don't you get it? If you don't get it, forget about it. Ibẹ̀ tí ni mo ti gbà bọ̀dì. Ara àwọn àbọ̀dì lẹ́tí ń rí anti-justice ni mí.
Ṣe rí pé gbogbo wọn ò lè fi ọ̀dọ̀ yìí lẹ̀.
Kò fi bíbà ilẹ̀ gbogbo wọn.
Wọ́n máa ń sọ pé bíbá ẹni justice wọn, wọ́n máa ń fẹ́ wá gbọ́ nǹkan tẹ̀ ń sọ yẹn.
Àmọ́
Wọ́n máa ń fẹ́ fi mọ move pé next move wọn àbí wọ́n máa sọ.
pé kí ni tó ń gbé wọn.
So wọ́n máa ń ṣe wọ́n pé àwọn people yóò ẹbí ọ̀kan ti sọnù wọn rí pé they don't say whatever they want to do on social media. You will be there, you will not hear anything. You will just see action.
Wọ́n ṣì èrè.
Ibi tó gọ̀ sí ni àwa gbọ́n jùlọ. Yẹtí 70, you are welcome. O bá kàn tiẹ̀ máa ṣó o, o bá kàn tiẹ̀ máa ṣó logo ẹ̀.
Níbo?
Liberation is sẹ́. O bá tiẹ̀ máa ṣó logo ẹ̀ ká máa mọ̀. O tiẹ̀ wá jẹ́ àkáǹtì mi ló máa lò wá torí mọ̀ pé wàá ti jábọ̀.
Ó ní FYP ló máa ń dúró sí.
Á ti jábọ̀ bọ̀ àkáǹtì mi ló máa ń lò. Láàṣẹ ti rí pé ó máa ń wà níbí. Bọ̀ èmi mọ̀, gbogbo wa la mọ̀ pé bíbá yìí ló máa ń wà. Nígbà tí platform tó bá kú.
Àwọn ló fi máa ń pa depression èrè tó lóun catch cruise.
Wọ́n ti wá fún wa díwọ̀n, ta ló wá fún wa o? Àwọn wo ló wá fún wa? Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí ní mú wọn kọ̀ọ̀kan. Long weekend, weekend yìí máa long gan. She's still. Yes o. Àwa ò ṣe